Shewa Stores, Shewa Stores.
Ṣé kí ló bá dé bẹ̀?
Ẹ máa kó wájú.
Ó ga jù yàbá.
Orúkọ ẹlẹ́kùnrin.
Orúkọ mi ni Taofiki Akànní tí gbogbo ayé mọ̀ sí Kòkòrò Taofiki o.
Kòkòrò Taofiki.
Bẹ́ẹ̀ ni o.
Èyí Òṣùpá.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ Òṣùpá.
Ọlọ́run.
Àbúrò Òṣùpá, ẹ̀gbọ́n Òṣùpá.
Bẹ́ẹ̀ ni, ọmọ Òṣùpá.
Ẹ̀mí Òṣùpá.
Ó yá.
Ó ga, ó ga, báwo lè ń ṣẹlẹ̀, báwo lè ń ṣẹlẹ̀?
Àwẹ̀ní ló gbé wá sí Àwẹ̀ní oníwákà, wákà modernizer. Òun ló wá ṣe ìfilọ́lẹ̀ àwo orin ẹ̀ ń bí ilé ni. So òun ló pe ọba orin King Dr. Saheed Òṣùpá kó wá làmọ́lẹ̀ fáwọn.
A ṣe gbọ́ pé Òṣùpá náà kọ́ ń bẹ̀ àbí?
Bóyá jẹ́ nìyẹn, ó ta prapra.
Ó ta, ó ṣá
Ọlọ́run, ó ṣá prapra.
Tá a bá wo lára èèyàn àtòṣùpá, ẹ ti ń bára bọ́ sọ́tọ́dún mélòó?
Ah, ilẹ̀ ti ta sí wa, ilẹ̀ máa sọ yẹn, tàbá ní ká máa sọ ń sìn. Ilẹ̀ wọn wà wọ́n pé kí ló dé? Bẹ́ẹ̀ tí wọ́n ti ń follow wa tipẹ́tipẹ́, a mọ̀ pé Kòkòrò Taofiki don tey o, no be today o.
Irú amongst àwọn olórin Fújì ní Nàìjíríà lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Tó ń la irú èèyàn ogun Saheed Òṣùpá. Ọba orin èèyàn
Ẹ̀pẹ́ kọ́ni sọ pé èèyàn jẹ́ ọba orin, wọ́n ti mọ̀ pé wọ́ọ̀tì ẹ̀ náà ni. Ṣẹ́gẹ̀t tí ó bá jẹ́ ọ̀kan gbòógì nù ìyẹn Fújì yìí kò lè jọba orin. So òun ló fà bóyá jẹ́ nìyẹn, ọba orin náà ni.
Sẹ́yìn tẹ̀jẹ́ bá ń ta tẹ̀jẹ́ bad boys ẹ̀ báwo irú èèyàn lè irú àpèjúwe lè sọ ń pa ẹ̀. Ẹ̀fẹ́ ẹ̀yin lẹ́yìn rínú, àwa ìta làwa ń rí.
Ẹ ń tíṣe ni pé àwa gan a rínú tán, but a dẹ̀ rí gbogbo bóyá ń lọ, but still ọba orin náà ṣì ni. Ṣẹ́gẹ̀t so èèyàn gidi náà, tó bá sọ pé èèyàn gidi, èèyàn gidi ni. Tó bá sọ pé èèyàn burúkú, èèyàn burúkú náà ni. Bẹ́ẹ̀ èèyàn gidi ni àwa mọ̀ sí. So bóyá jẹ́ nìyẹn.
Then kí ló mú ni ẹ̀, kí ló mú wa distinct sí nǹkan táwọn yòókù ń kọ?
Wọ́n ní wọ́n fẹ́ràn ìjọba wọn ni. A tún mọ̀ pé ohun tó ń múlẹ̀ náà ló ń wọ títí báwo táwọn tó Òṣùpá ti ń kọ́ láti bí 30 years back. Ó dàgbò tí ń sinmi báyìí gan. Tàbá wo tó ti ń kọ́ bọ̀ láti kínní, ẹ mọ̀ pé ó ti pẹ́. So ohun tá a bí ni mọ́ ni. Ṣẹ́gẹ́ kò ní kí bí a ṣe ń kọ́pì àbí ṣe ń ó mọ̀ ń pa ẹ mọ̀ pé mo lè ó sábì.
Nígbà míì tá a bá tiẹ̀ kí ẹ bá lọ, ebi ti rí yín lẹ́ẹ̀kan abẹ́ méjì rí, tẹ́ bá lọ ságo Òṣùpá máa kó ìjọba ẹ̀. A máa ṣe ẹ̀ṣẹ̀ ń kọ́ra, ṣe ń ṣe rìhásà mẹ́rin báwo lè jẹ́ àbúbá yẹ wá ẹ ṣe máa mú fúnra yín.
Ẹ tó bá ṣe wá náà ni àwọn ń ṣe rìhásà. Ó bá yẹn play náà ni rìhásà wa.
Ó ń lọ bẹ́ẹ̀.
Ó ń lọ bẹ́ẹ̀ ni wọ́n ti ń play báyìí rìhásà lọ nìyẹn.
Ẹ bá lè amọ̀ wàrà yín, kí ni connection?
Ẹ wọ́n ní tẹ́wé bá ti pẹ́ lára ọṣẹ, ó máa ń dọṣẹ́ ni. Ṣẹ́gẹ̀t àtijọ́ wà ti pẹ́. Báwo la ṣe ní mọ̀? Kó tó sọ wá, kó tó náwó àgùn ti kí ni?
Ẹ ti tẹ́ ọgbà.
A ti keep ẹ bóyá jẹ́ nìyẹn.
Ẹ àti ẹ̀gbọ́n yìí náà ti ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣàwọ́ àbí kí lè ṣe?
Ẹ aṣàwò, a ti ṣe ijó kòkòrò, a ti ṣe ọmọ London, a ti ṣe amú kòkòrò, bàyí tó ń bọ̀ lọ́nà tí ní báyìí báyìí báyìí, àgbáwo ni mo pè.
Orin náà ni àbí?
Orin náà ni àgbáwo.
Jẹ́ ṣó possible kéèyàn wà lọ London ẹnìkan kó lè ṣètò máa ní pé òun dá tiẹ̀ náà ṣe.
Ẹ ńgbà tó yẹ pé ọ̀gá tó yẹ pé ó dángájíá ni, kí ló kàn pẹ̀lú ọmọọṣẹ́ mi ṣe tiẹ̀? Ńgbà tó ti mọ̀ pé òun ṣú ọ̀ṣọ́ fún òun. Ọ̀gá tí ò bá ṣú ọ̀fun ló máa sọ pé kọ́mọọṣẹ́ òun kàn máa ẹ̀ tó ṣú ọ̀fun. Wọ́n lè mọ̀ pé àmọ́ ṣètò ọ̀hún dà náà la ṣì wà. Ṣẹ̀rẹ̀ wá tó ní fi wálẹ̀ kakọ àtọ̀.
Alákòófárò yìí
Abẹ́ ṣàwo ni wa, abẹ́ ṣe launching gan very soon, next week Sunday, but ọ̀nà náà máa play bẹ́ẹ̀.
Really?
Yeah. So tí inú ẹ̀ bá dùn sí kò ní play now.
Okay. So tá bá wo dára, kí ni ọjọ́ iwájú Kòkòrò Taofiki gan in music?
Ẹ tó ṣe ni pé kọ́lọ́n ṣáà tọ́yàn sọ́nà. Ṣẹ́gẹ̀t kọ́lọ́n fọ́nà ọ̀yàn. Àá náà ń gbìyànjú ni, àrẹ̀fẹ́ tó àwọn tó ti wà ń bẹ̀. Ṣẹ́gẹ̀t káwọn tó dẹ̀ wà ń bẹ̀ náà kọ́ má lọ sí ilẹ̀. Ṣẹ́gẹ̀t bó ṣe jẹ́ gangan.
Lẹ́gẹ́ ni plan pa pé ẹ ṣì wà London ẹ̀ ń ṣe àwo. Ṣé tiẹ̀ ń rò pé ókè bóyá jọ́kọ̀ èmi láti wà ní mo fẹ́ dá dúró, fẹ́ kó báǹsì àwọn band boys.
Ẹ gbogbo kómìnì kómìnì tí wọ́n bá tiẹ̀ máa dá dúró náà, kà má jà, tá a bá ti jà. So
Ẹ àwọn tí táwọn lè fún ẹ fún ẹ fún.
Taofiki Kòkòrò Sẹ́ríkì Mòde, Ọlọ́run lúgọ àgbáwo, ọmọ yín ti dé o, ọba ẹgbẹ́ mi sì tura ni, ẹ ṣe kábíyèsí tẹ̀ bá ti rí Sẹ́ríkì mọ́lẹ́mí ṣàníyàn àgbáwo. Taofiki Kòkòrò Sẹ́ríkì Mòde, Ọlọ́run lúgọ àgbáwo, ọmọ yín ti dé o, ọba ẹgbẹ́ mi sì tura ni, ẹ ṣe kábíyèsí tẹ̀ bá ti rí Sẹ́ríkì mọ́lẹ́mí ṣàníyàn àgbáwo. Ok, Kòkòrò small boy tó ti wá di big boy, Kòkòrò ọmọ big daddy tó ń lo mọ́tò kan big daddy, béèrè lọ́wọ́ búrẹ́dì pé ṣé mo lẹ́ṣin EOD, béèrè lọ́wọ́ Nnamdi pé ṣé mo lẹ́ṣin tó walẹ̀. Kọ́dún tó parí Taofiki mo ní mo fẹ́ ra Range Rover, èmi ò fẹ́ Land Rover, mo fẹ́ ra G-Wagon, èmi ò fẹ́ Space Wagon. Tí mo bá gun Highlander mi ò sí lẹ́bí ọlọ́kadà, tí mo bá ń lo Volkswagen mi ò sí lẹ́gbẹ̀ẹ́ Volkswagen. Ó yá.
Kábíyèsí o, tá bá ń wo ní wákà lẹ́nu, níbo lè kébí níbo ló wà ní Nàìjíríà lẹ́nu?
Àmọ́ pé àwọn hip hop, gbàtà àwọn hip hop dé, wọ́n affect gbogbo orin Yorùbá tó jẹ́ indigenous music.
Àwọn onífújì ò gbà, irú èmi sì mi gbà. Òye yín sì mi gbà torí pé mo padà rí pé nínú orin wa náà ti ń yọ chorus wọn tó ń lò púpọ̀ nu wọn, most of them, 80% wọn. Kò sí pé àwọn náà good, wọn good gidi o. Torí pé ẹni ọjọ́ mẹ́ta tí mo ṣe hip hop album kan tí mo fẹ́ release ní Easter ni mo mọ̀ pé wọ́n wà pa gan, wọ́n good because èmi àti bíi mẹ́rin nu sí márùn-ún lájọ ṣe collabo ẹ̀ wọ́n àwọn náà wà pa gan.
Ok. Àwọn ní hip hop yẹn àbí?
Èèyàn kan máa ń wo lọ́kàn bí wọ́n pa ni. So àwẹ̀ ní gbìyànjú lórí wákà yẹn pé kó má lọlẹ̀. Alhaji Salawa Abeni fúnra rẹ̀ ní òde sinmi. So bó ṣe rí nìyẹn.
Fún àwọn tí wọ́n wá tó ń wò yín lé, kí lẹ fẹ́ sọ fún wọn nípa orin yín tó ń bọ̀ ń ta?
Ẹ wọ́n ti mọ Saheed Òṣùpá pé nǹkan ọ̀tun ọ̀tun la máa ń ṣe.
Hip hop náà jẹ́ tún
Ẹ kọ́ retí ọ̀tun náà ni, ọ̀tun náà ni Òṣùpá máa ń ṣe.
a máa rí bá sà. Thank you.
Àwọn alálàbọ̀ àwọn eré ọmọ àbẹ̀rẹ̀ sàláwà tí ó èèyàn ní òṣùpá rẹ̀ sáyé ní o. Àwọn ọmọ ṣe ṣe lọ́kọ́ ní o. Òun ṣe ṣe káyọ̀ ìmọ̀lẹ́gbẹ́. Ó ti ń dín. Aláwọ̀ pátákó ìwé akọni ní ẹni gbígbọ́ orin tó ṣe bọ́lá gbogbo ẹ̀rọ. Ọ̀nà wàràkà ni mí, tàbí ọ̀pọ̀ lọ́wọ́ yóò. Fọlá ọ̀rọ̀ kan ló ló làjú gbó. Bí ọba ṣàkàrà ariwo mi ò bá ní wọ́n ṣàkàrẹ̀. Tí n bá ti ń gbọ́ ṣàkàrà ariwo tí mo bá ní wọ́n ṣàkàrẹ̀. Màá máa mú iná rí. Orin lọ́mọ aládùn ọdún ìwà rẹ̀ o. Èmi ọmọ mùsùlùmí sáyé o. Tí bá ti rí aláwọ̀ oníṣẹ́ nínú omi dùn. Orúkọ tí mo kú láyé bàbá mi.
Àbí o, àwa nìyẹn o.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Nítorí ọ̀rẹ́ wa, ẹ̀gbọ́n wa, colleagues wa, one and only Waka Queen ni wa la ṣe wá síbí báyìí. So in fact, wọ́n gbọ́dọ̀ máa ṣe nǹkan kí n má débi báyìí because èèyàn gidi ni wọ́n.
Then ojú wo lẹ́yìn fi wo ní wákà?
Ah?
Orin wákà, ojú wo lẹ́yìn fi wo orin wákà?
Ah, orin wákà ó unique gan, ó dẹ̀ ta lẹ́nu gan. Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ orúkọ mi pé Àríkẹ́ tó ta lẹ́nu. So tẹ́ bá ti ń gbọ́ Àríkẹ́ tó ta lẹ́nu, orin wákà náà ṣe kí ni? Orin wákà náà ta lẹ́nu. So orin wákà ó wà pa gan.
So àwọn fáwọn fans yín, kí ni kò máa expect from you anytime from now?
Anytime from now, káwọn tèmi máa expect movie kan gbòógì tá a ní pẹ́ ṣe launching ẹ̀ láìpẹ́, ẹ̀ hàn ọ̀nà kí wọ́n máa retí ẹ̀ hàn ọ̀nà.
Ọmọ sábọ̀ o, ọmọ sábọ̀.
Ọmọ sábọ̀ mẹ́ o, ọmọ sábọ̀. Èmi rè Salome, àpọ̀ ìmọ̀ra ní. Àpọ̀ ìmọ̀ra ní o, Salome ọmọ sábọ̀ mẹ́. Ọmọ sábọ̀ mẹ́ àjọjẹ́gbulẹ̀ rẹ̀. Òdèdèrè ẹwà, ẹlẹ́yinjú ọ̀kẹ́mùlẹ́lẹ́, ayaba, ọmọ ọba, aríwẹ̀n bọ̀jíwẹ̀n, ọmọ kalasuwe, ọmọ agbidi, ọmọ gbábíjọ́nù rere o. Ọmọ olówó jòrùbú àwàlà, ìdérí gbangbangbangba, ọmọ sábọ̀ mẹ́ o, ọmọ sábọ̀.
Òmòrò aláṣẹ Diamond, aláṣẹ Diamond Properties, èèyàn ló mọ̀ mọ́ owó. Òmòrò ńlá èèyàn ló mọ̀. Ọ̀rọ̀ ìbáṣẹ́ ọ̀rọ̀ ìlú wọ́n kárí pọ́ńdẹ̀. Wọ́n kárí pọ́ńdẹ̀ wọ́n kárí ìlú. Wọ́n kárí rísẹ̀. Wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ọmọdé kò tó fẹ́. Bàbá ò lè sáré owó yẹ kó wà lórí. Àìgbìyànjú náà lọ́wọ́ bá lòdì sí. Ẹ̀dá tó gbìyànjú lọ́wọ́ ń ṣàánú. Wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ọmọdé kò tó fẹ́. Bàbá ò lè sáré owó yẹ kó wà lórí. Àìgbìyànjú náà lọ́wọ́ bá lòdì sí. Ẹ̀dá tó gbìyànjú lọ́wọ́ ń ṣàánú. Ọmọdé ò bá kí wákàrẹ́ lè rẹ̀. Ọmọdé ò bá kí wákàrẹ́ lè rẹ̀. Mo fi gbìyànjú lọ́wọ́ sọ wákàtí. Bàbá ò lè sáré owó yẹ kó wà lórí. Àìgbìyànjú náà lọ́wọ́ bá lòdì sí. Ẹ̀dá tó gbìyànjú lọ́wọ́ bá ṣáá. Wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ọmọdé kò tó fẹ́. Bàbá ò lè sáré owó yẹ kó wà lórí. Àìgbìyànjú náà lọ́wọ́ bá lòdì sí. Ẹ̀dá tó gbìyànjú lọ́wọ́ ṣáánú. Láti gbà tí mo ti mọ̀, báyìí ló máa ń gbà gbogbo. Ni mo ti gbìyànjú àti ga, èèyàn tiraka ò lè ga. Láti gbà tí mo ti mọ̀, báyìí ló máa ń gbà gbogbo. Ni mo ti gbìyànjú àti ga, èèyàn tiraka ò lè ga. Láti gbà tí mo ti mọ̀, báyìí ló máa ń gbà gbogbo. Ni mo ti gbìyànjú àti ga, èèyàn tiraka ò lè ga. Láti gbà.
Aha, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà. Ẹyẹ méjì kì í jáde ẹ. Ọlátúnjí Táíwò lórúkọ mi, Aládò lórúkọ tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ mí sí gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì nínú àwa òṣèré orí ìtàgé. Ẹ ṣe pé nítorí Àwẹ̀ní Oníwákà náà ni gbogbo àṣebí ẹrí bí gbogbo ẹ̀ bó ṣe ń lọ rọ̀tìrọ̀tì lọ́tún lọ́sì, torí Àwẹ̀ní Oníwákà ni, torí ó jẹ́ alálùbáríkà obìnrin tó súnmọ́ pọ̀lọpọ̀ wa gan gidigidi pé Àwẹ̀ní Oníwákà gbọ́dọ̀ má débi lọ́ńṣì tó ń ṣe léni, ìdí ẹ̀ ní gbogbo wa ṣe wá. And again, Àwẹ̀ní Oníwákà, inú mi máa ń dùn lọ́pọ̀lọpọ̀ tí n bá ń gbọ́ orin ẹ̀, tó ló tún ń jẹ́ kó máa yé mi, òun ló tún fẹ́, ló tún ń jí wákà dìde, ló tún ń gbé wákà dìde táwọn èèyàn tún ń gbọ́ lọ́tún àtòsí. Alájà Sàláwà Àbẹ̀ní ti ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹpẹtẹ, ó wá fi gbogbo everything, ó tún filẹ̀ fún Àwẹ̀ní Oníwákà pé kó máa gbé bọ̀, kó máa gbé bọ̀. Àwọn tí wà wájú, Àwẹ̀ní Oníwákà ń gbé bọ̀ lẹ́yìn. Inú mi dẹ̀ dùn pé òun náà kò dojú ti Orin wákà òun náà ń gbìyànjú lọ́pọ̀lọpọ̀. Lágbára Ọlọ́run, Ọlọ́run á túbọ̀ máa fún ṣe. Iwájú iwájú lọ̀pá ẹ̀bì tí ẹ máa máa ré sí, kò ní dàrí pò ṣe lágbára Elédùmarè. Ẹ ṣé gan ẹ̀yin èèyàn mi, ojú òní tì yín. Thank you very much and God bless you.